Pé ọdẹ ni wọ́n ní Ẹdẹ, ọdẹ ni wọ́n sọ fìlà ọdẹ náà máa ń dé tẹ́lẹ̀, wọn èdè adé tẹ́lẹ̀, fìlà ọdẹ náà máa ń dé. So adé òwúlẹ̀ mọ́ wọn lára, wọn ò mọ value adé. Ìlú Ọ̀ṣun gbà yín lálejò ńgbà náà ni. Bí ìlú Ọ̀ṣun ò bá gbà yín lálejò ní ibo lẹ́tì wàá máa fayanga fayanga lónìí. Ìlú Ọ̀ṣun tó sì gbà yín lálejò lánàá náà lẹ́sọ̀ọ́ dandan lónìí. Bí èsì Ẹdẹ bá mọ ìtàn, nǹkan dánwò nílọrin yẹn kò ní dánwò, àmọ́ torí pé ìtàn gan ti parẹ́ fún àwọn náà ò mọ̀ tàn, so kò jẹ́ kí wọ́n mọ túmọ̀ nǹkan dánwò yẹn. Ẹ ààfin Ọ̀nífẹ̀ ẹ nílé kúnlẹ̀ bẹ́ẹ̀ ṣe kúnlẹ̀ ń wo lọ́dọ̀ ẹ̀mí àwọn lọ́dọ̀ Ìlọrin. Bẹ́ẹ̀ bá dé ààfin Aláàfin Ọ̀yọ́, ẹ nílé kúnlẹ̀ bẹ́ẹ̀ ṣe dé kúnlẹ̀ yẹn o. Báṣọ̀run tó jẹ́ wípé tó jẹ́ ọ̀kan nínú àwọn olóyè tí wọ́n yan ọba tuntun láàfin Ọ̀yọ́, àwọn ní royal father of the day fún programu inauguration Sharia court lọ́yọ̀ọ́. Sì ní tìmì ẹ̀yìn ní ẹrú Aláàfin lẹ́ ń ṣe. Aláàfin rẹ̀ kẹ́ wá sọ awó lọ́dún náà lọ́hùn-ún Aláàfin.
Ìran Yorùbá wuyì káàkiri àgbáyé, ẹ má jà tójú àṣà mọ́lẹ̀, ń ṣe ni ẹja gbéga. Ọmọ Yorùbá ni mí, Odùduwà ni bàbá mi, wọn ò jẹ́ fọwọ́ òsì ju èlé bàbá tó bí mi lọ́mọ. Ìràpadà ọmọ Yorùbá, àtúbà wa ò gbọdọ̀ kú.
Ìbà Olódùmarè, ìbà gbogbo ajínilọ, mo ṣèbọ ọmọdé, mo ṣèbà wà, mo kí gbogbo ọmọ káàrọ̀ òjìrè pátá nílé lóko lẹ́yìn òdì gbogbo tuntun tí náà láǹfààní láti tún máa pàdé mi lórí ètò Ìràpadà Ọmọ Yorùbá fún títa ókò yìí. Àmú kí yín káàbọ̀ pẹ̀lú kíkí tó lọ́lá jù wípé ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀yè bọ́ ṣiṣẹ́. Ọmọọba Adéọlá Adéyẹyè Kíjìpá ọ̀rọ̀ òun náà ló kọ tèmi. Èmi amẹ́lẹ́mí lọmọ bíbí wọn nílùú Ọ̀ṣun, ọmọ àròwẹ́ oníbó ẹja kìkì ọ̀kasà nílẹ̀ ẹ̀bẹ̀. Mo kí gbogbo wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Kí ni tí àjọ fẹ́ gbéyẹ̀wò lórí ètò fún títòní? N tí àjọ fẹ́ gbéyẹ̀wò yìí, kí n tó sọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ ká jọ wo fídíò yìí náà.
Ẹ ṣe kábíyèsí.
Ọ̀yọ́ kábíyèsí bẹ̀rẹ̀. Ọ̀yọ́ kábíyèsí bẹ̀rẹ̀. Ọ̀yọ́ kábíyèsí. Ọ̀yọ́ kábíyèsí. Ọ̀yọ́ kábíyèsí ti bẹ̀rẹ̀. Wọ́n lè kó lórí.
Ẹ̀yin náà ẹ wo irú ìtìjú ńlá gbáà tí ẹni tó pera wọn ní orí adé nílẹ̀ Yorùbá, tí wọ́n ẹ wo irú ẹ̀rẹ̀ tí wọ́n fi yí ọmọ Yorùbá lára. Àmọ́ kò lè dùn mí fún ọba Tìmí tìlú Ẹdẹ. Ìdí tọ́rọ̀ wọn ò fi lè dùn mí ni pé lọ́jọ́ kìíní àná tọ́rọ̀ ṣẹlẹ̀ láàrin ìlú Ọ̀ṣun àtẹdẹ, Lámínísà ọba Tìmí wọ́n jáde ńgbà náà náà sọ pé ìtàn ti parẹ́. Ọba tó wà ní lánàá láti sọ pé ìtàn ti parẹ́, ọba tó lè jáde tó lè sọ lórí afẹ́fẹ́ fún gbogbo ayé pé ìtàn ti parẹ́, irú wọn kò lè dùn mí fún wọn tí wọ́n bá lọ ń kúnlẹ̀ fún odidi fún emir Ìlọrin lẹ́gbẹ̀ẹ́ ọba aládé. Ọba aládé wa forí adé lọ kúnlẹ̀, ó lọ kúnlẹ̀. Abẹ́ ẹ̀rí ni ojúmọ́ gbà mí tì fún gbogbo èèyàn ọmọ Ẹdẹ o. Ìtìjú gbáà pátápátá ni ó ní fún irú tó ṣẹlẹ̀ yìí, àmọ́ kì í ṣẹ̀bi wọn. Nínú ìtàn Ẹdẹ, ok, ó dà pé Lámínísà àwọn ní ọba kejì tó ẹsẹ̀ dádé nílùú Ẹdẹ, so kò jẹ́ kí wọ́n mọ iyì Ẹdẹ, kò jẹ́ kí wọ́n mọ iyì adé.
Àwọn lọ́ba kejì.
Ẹni tó bá mọ iyì adé yóò mọ ìwúlò tó ń pè ní adé. Ọmọọba kan ò ní jagun bí ẹrú láéláé. Bí bẹ́ẹ̀ kọ́ ni èèyàn agbórí adé, ọmọ Yorùbá, ọmọ ọkọ ọba, wọn ò mọ iyì rẹ̀, wọn ò mọ túmọ̀ rẹ̀, wọn ò mọ túmọ̀ pé yẹn ń jọba. Alọmọ fi kúnlẹ̀ fún odidi fún emir, alọmọ fi orí adé kúnlẹ̀ fún emir lọ́rin. A big shame to the people of Ẹdẹ. Tó bá jọ́ ọmọ Ẹdẹ ní mí ní ìfọwọ́ bojú ni. Sẹ́rù yìí wà ní àwọn ọ̀dọ́ Ọ̀ṣun, àmọ́ fa kínní ìdú Ọ̀ṣun. Àwọn èèyàn kéré sí ìdú Ọ̀ṣun náà dé ká àwọn bá wọn fa pé kínní. Ẹ̀yin náà wò, ẹ̀wò, ẹ̀yin náà wò náà. Tó bá wá délé, tó bá dẹ́dẹ́ nísìn, wọ́n á máa ṣe gàràgàrà, wọ́n máa ṣàwọn kábíyèsí.
Ẹ lọ lọrin, ẹ lọ ń kúnlẹ̀ fún ó má ṣe o. Tó bá jẹ́ pé ó mọ̀ tán ni Tìmí Ẹdẹ, tó bá mọ ìtàn, tí kábíyèsí Ẹdẹ bá mọ ìtàn, nǹkan dánwò nílọrin yẹn kò ní dánwò. Àmọ́ torí pé ìtàn gan ti parẹ́ fún àwọn náà ò mọ̀ tán, so kò jẹ́ kí wọ́n mọ túmọ̀ nǹkan dánwò yẹn. Ṣe mọ̀ pé ọdẹ ni wọ́n ní Ẹdẹ? Ọdẹ ni wọ́n, sọ fìlà ọdẹ náà máa ń dé tẹ́lẹ̀, wọn èdá dé tẹ́lẹ̀, fìlà ọdẹ náà máa ń dé.
Mọ́ wọn lára nìyẹn.
So adé òwúlẹ̀ mọ́ wọn lára, wọn ò mọ value adé, wọn ò mọ wúlò adé. Tá bá mọ wúlò adé ni, ẹnìkan ò ní lọ máa ta ìran Yorùbá, wọn ò ní máa fi ẹrẹ̀ yí ọmọ Yorùbá láti lọ máa fi orí adé kúnlẹ̀ láàfin Emir Ìlọrin, láwọn tí wọ́n wò sùnsùnsùnsùn, tí wọ́n jàǹbá ọmọ Yorùbá láti gba adé lórí ọmọ Yorùbá, tí wọ́n sì rọ́pò emir fún wọn nílọrin. Àbẹ́yìn ò mọ̀ wípé Aláàfin òun ló ní Ìlọrin ni? Ẹ̀yin sì ní tìmì, ẹ̀yin ní ẹrú Aláàfin lẹ́ ń ṣe. Aláàfin rẹ̀ kẹ́ wá sọ awó ní lọ́dún náà lọ́hùn-ún. Aláàfin Ọ̀yọ́ lọ́dún náà ó rán Àtìmí wá láti wá sọ awó ni. Ọ̀nà fi ń pè lọ́lọ́fà náà, jagunjagun ni wọ́n. So ogun làwọn mọ̀ jà, wọn ò mọ tán pè ní, wọn ò mọ tán pè lọ́la. Ó wá rán yín wá kẹ wá sọ àwo ẹdẹ tán, ẹsẹ ogun ẹ náà lẹ́yìn náà gbalẹ̀ lẹ́dí pé ẹ̀yin náà kìíní. Ìlú Ọ̀ṣun gbà yín lálejò ńgbà náà ní. Bí ìlú Ọ̀ṣun ò bá gbà yín lálejò ní, ibo lẹ́tì wàá máa fọyanga fọyanga lónìí? Ìlú Ọ̀ṣun tó sì gbà yín lálejò lánàá náà lẹ́sọ̀dọ̀ta lónìí. Ìlú Ọ̀ṣun tó gbà yín lálejò lẹ́sọ̀dọ̀ta lónìí. Ní táwọn ìran yín ṣe lọ́jọ́ kìíní àná tí wọ́n fi gbà lọ́rin má Àfọ̀njá lọ́wọ́, olè yín náà tún kò sí i. Ní tí wọ́n ṣe tó fi gba Ìlọrin má Àfọ̀njá lọ́wọ́, olè yín náà tún kò sí i. Ẹ̀ ń lọ fúrí Adékúnlẹ̀ lọ́dọ̀ Emir Ìlọrin. Ah, ó mà ṣe o, ó mà ṣe o. Ah, àfi kọ́ ọmọ Yorùbá, àfi ká lajú o, àfi ká mọ tá à ń ṣe, ká sí òye wa, ká mọ̀ wípé àwọn tá à ń pè lọ́ba yìí, a gbọ́dọ̀ mọ̀ ṣe ká mọ̀ ṣe check fún wọn gidi. Ọlọ́run náà kọ́ ni ó yọ wá. Ọlọ́run tí ó yọ wá ló ní kí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, kọ́lọ́run jẹ́ kí bàbá kágùn lẹ́mìí. Ọlọ́run kọ́ ló lò fún wa nílẹ̀ Yorùbá yìí. Ọlọ́run ló mọ tí wọ́n bá ti ṣe fún wa lọ́yọ̀ọ́ nísìnyí, wọ́n fẹ́ gbé ìgbèrú nílùú Ọ̀yọ́ ni. Bí àwọn afọbajẹ Ọ̀yọ́, Báṣọ̀run àti àwọn olóyè tó kù, gbogbo àwọn olóyè Ọ̀yọ́, àwọn Ọ̀yọ́ Mèsì, kí ló dé tí wọ́n fi ní dandan lálùkùn gbadé candidate tiwọn? Kí ló dé tó fi ní dandan lá candidate tiwọn ló gbọdọ̀ jẹ́ ọba, tí wọ́n fi ní ẹni tí gómìnà Mákindé yàn, ọba tuntun, Aláàfin Ọ̀yọ́ tuntun, tó sì jẹ́ wípé lágbára Olódùmarè wọ́n pè lórí àpèrè àwọn babalá bàbá wọn? Kí ló dé tí wọn ò fẹ́ gbà wọlé, tó fi jẹ́ pé àwọn Ọ̀yọ́mèsì wọ́n ṣàfẹ́ kó jẹ́ pé títí wọn oní ọ̀sẹ̀ àti mọ agbọ́ nǹkan fẹ́ ṣe àmàsírí wọn? Ẹ fẹ́ tà wá sóko ẹrú lẹ́ẹ̀kejì. Ọlọ́run ní gbà fún yín. Ẹ fẹ́ Báṣọ̀run Ọ̀yọ́mèsì, Báṣọ̀run, ẹ lọ wo invitation Sharia court tí wọ́n fẹ́ dálẹ̀ lọ́yọ̀ọ́. Báṣọ̀run tó jẹ́ wípé tó jẹ́ ọ̀kan nínú àwọn olóyè tí wọ́n yan ọba tuntun láàfin Ọ̀yọ́, àwọn ní royal father of the day fún programu inauguration Sharia court lọ́yọ̀ọ́.
Ilẹ̀ Yorùbá fa.
Odidi Báṣọ̀run lẹ Yorùbá, Báṣọ̀run Ọ̀yọ́ Aláàfin, àwọn ni royal father of the day fún inauguration Sharia court lọ́yọ̀ọ́. Adákọ̀ ẹ wá sọ fún mi, tí ẹ bá sọ Ọlọ́run tó lo Ṣèyí Mákindé fún ìpínlẹ̀ Ọ̀yọ́, fún wa nílẹ̀ Yorùbá, tí candidate tí wọ́n bá débẹ̀ bó ṣe fẹ́, ẹ mọ̀ wípé sòsè báyìí wọ́n kàlẹ̀, wọ́n ti ta gbogbo ìran Yorùbá, wọ́n ti tà wá fún fáwọn Fúlàní ni. Sharia court tó fẹ́ gbà yẹn báyìí, rọrùn ní òrò adé bá wọn. Ò lè rí táwọn fún táwọn mùsùlùmí Tínú fi ń bí ọ kiri lórí social media tó ń kọ kẹtàkẹtà kiri. Ẹ mẹsẹ̀jọba yẹn bí Ṣèyí Mákindé mẹsẹ̀ yẹn láàfin yẹn, kò tẹ́ bẹ́ẹ̀, kò ṣe kinní kan. Àwọn mùsùlùmí gbogbo àwọn gbọ́dọ̀ dìde. Àwọn kan pera wọn ní Múríkì àbí kí náà pera wọn, àwọn kan náà YMF, Yorùbá Muslim Forum àbí nǹkan, wọ́n pera wọn jọ, wọ́n láwọn ṣe meeting, àwọn ò gbà. Àwọn ní láti, it is high time to fight for the throne, to fight kìnìkan kìnìkan. Àwọn Christian fẹ́ mọ̀ fi jọba, àwọn ìṣẹ̀ṣe náà fẹ́ mọ̀ fi jọba, kò sí kí ó dájọ́ ń bí léèrè. Ṣé bí Kùránì lẹ́lẹ́ gbé dání, kí wàá ló kan Kùránì pẹ̀lú traditional stool? Àbí tọ́ba ọba tẹ̀yìn gan fẹ́ gbẹ tẹ̀lé fẹ́ yẹ, ṣé Kùránì lẹ́fẹ́ fi yẹn sóyà pèrè ni? Ọba tí gbogbo yín gan pariwo ẹ àwọn mùsùlùmí ẹ̀kọ́, ṣé Kùránì lẹ́fẹ́ fi gbé sórí àpèrè ni? Lágbára Olódùmarè, lágbára àwọn onílẹ̀, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, irú tó ṣẹlẹ̀ níwò tó ní ṣẹlẹ̀ sí ọ̀ràn Yorùbá mọ́. Àní ríru Olúwo ní ìran Yorùbá mọ́, ó dópin. Ẹ fẹ́ sọ gbogbo ilẹ̀ Yorùbá, ẹ fẹ́ sọ di bí Ìlọrin àti Ìwó ṣe rí àbí láyé. Àní gbàkẹta wá fún Fúlàní mọ́. Tìmí ẹ dé, ẹ pé ọ̀rọ̀ àtọ̀dọ̀fin inú yín tó bá yá nísìnyí, ẹ ní àwọn èèyàn wọn ò pa àwọn ọba lé. Bóun náà ṣe fẹ́ pọ̀ balẹ̀?
Ọba gan ọ̀pá rẹ̀ lé.
Ibo lẹ ti fẹ́ rà pọ́nlé? Bẹ́ẹ̀ bá sì dá ààfin Ọọ̀ni Ifẹ̀, bàbá mi Àdìmúlà, kẹlẹ́dùmarè kó jẹ́ kí bàbá pẹ́ lórí àpèrè. Tẹ́ bá dé ààfin Ọ̀fin, ààfin Ọọ̀ni Ifẹ̀, ẹ nílé kúnlẹ̀ bẹ́ẹ̀ ṣe kúnlẹ̀ ń wo lọ́dọ̀ ẹ̀mí àwọn lọ́dọ̀ Ìlọrin. Bẹ́ẹ̀ bá dé ààfin Aláàfin Ọ̀yọ́, ẹ nílé kúnlẹ̀ bẹ́ẹ̀ ṣe dé kúnlẹ̀ yẹn o. Tẹ́ bá dé ààfin àwọn paramount rulers of Yorùbá land, first class king nílẹ̀ Yorùbá, ẹ ní lọ, ẹ ní dé ààfin wọn kẹ́ kúnlẹ̀ o, kẹ́ ba rúburúbu bẹ́ẹ̀ ṣe ń ba rúburúbu lọ́dọ̀ ẹ̀mí àlọ́rin o, ó mà ṣe o.
Àbí Fúlàní lẹ́lẹ́dẹ̀ náà?
A lè sọ, ó lè jẹ́ Fúlàní náà, àwọn náà, bóyá Fúlàní ti wá kó wọn, ó ti kó wọn lẹ́dẹ̀ẹ́ náà, a lè sọ. Gbogbo ẹ̀yọ́ mẹ́rẹ́ tẹ́ ń gbọ́ mi, tẹ́ bá mọ tẹ́ ń ṣe, ó yẹ kẹ́ ẹ lọ bọ́ bá yín o, kẹ́ sọ fún pé àbàbà ẹ dójú tì á, ẹ dójú tì á. Mo jẹ́rìí ọba Olódùdó, ẹ má ṣeré kéré o. Olójúdòdó Ọ̀ṣun, ẹ má gbọ́ mi dáadáa, ẹ má ṣeré kéré o. Ẹ pé bàbá wa ní ojú òní tí ẹ pẹ́ lórí àpèrè, ẹ má ṣeré kéré o. Gbogbo ẹ̀yin ọba lẹ́ Yorùbá pátápátá, ẹ má dojú tì ìran Yorùbá mọ́. Ẹ̀yin ni àwọn alálẹ̀ ni wọ́n gbé àpèrè. Ẹ̀yin ní jókòó tẹ́ ti jókòó lórí àpèrè yẹn, ẹ ti di àrólé àwọn irúnmọlẹ̀, igbákejì òòṣà ní gbogbo yín náà lẹ́sìn padà di òòṣà ńjọ́ kan, torí pé gbogbo owó ibẹ̀ bá dàgbàdàgbàdàgbàdàgbà, ẹ̀yin náà darapọ̀ mọ́ àwọn babalá bàbá yín tó ti lọ. Tẹ́ bá wà lọ́tọ́, kí ẹ fẹ́ ká mọ̀ sọ́n pa yín, kí làwọn ọmọ yín mọ̀ sọ́n pa yín? Ẹ fẹ́ gbàbọ̀dẹ̀ fúnra Yorùbá òní gbogbo ilé tẹ̀ ń dánwò yìí. Nígbà tí ọba aládé bá ti lọ kúnlẹ̀ níwájú emir, pẹ̀lú níwájú emir, níwájú Fúlàní, pẹ̀lú tí wọ́n dánwò fún ìran Yorùbá, ẹ fẹ́ tà sóko Fúlàní nìyẹn, torí pé ọba àná ẹ̀yìn kò sọba emir Ìlọrin, Fúlàní ni. Kí ló wà ní ìpàdé ọlọ́jà tá sínwín? Ọ̀nà tó fẹ́ gbà wọlé nìyẹn. Wọ́n fẹ́ lo ẹ̀sìn, wọ́n fẹ́ fi gbà wọlé sí wa lára.
Àwọn alátẹnujẹ ọba.
Ọlọ́run nígbà fún yín. Títí gbà míì tẹ́tùn láǹfààní àti mọ̀ pàdé mi lórí ètò tá a pè ní Ìràpadà Ọmọ Yorùbá. Ọmọọba Adéọlá Adéyẹ Ìkíjì Pààrọ̀ òun náà ló kọ tèmi. Èmi ò ní kú, ẹ̀yin náà ò ní kú. Ó dàbọ̀.
Ìràpadà ọmọ Yorùbá, àtùpà wa ò gbọdọ̀ kú.